A sọ pé kẹ́ ẹ má pa wá ń pakúpa mọ́. Ètò fàjànù o. Pé ẹ yé pa wá nípakúpa mọ́. Tágbára yóò bá sì wàá gbé e. Pé ẹ fẹ́ mọ́ rí wa mọ́. Ẹ jí wọn kálukú ó dọ́mú ìyá rẹ̀ gbé e. À ń sọmọ ìyá kan náà. Ẹ má bá wọn dásà pé Haúsá, Yíbò àti Yorùbá ọmọ ìyá kan náà ni wọ́n. Ẹ má bá wọn dásà rẹ̀ mọ́ o. Wàláì tàláì kì í sọmọ ìyá kan náà. Ọmọ ìyá ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Àwọn ọmọ àlè tó fẹ́ kó jọ papọ̀ ni. Ọmọ à ń sọmọ ìyá kan náà. Ọ̀tọ̀ ni bàbá yín, ọ̀tọ̀ ni bàbá tiwa, ọ̀tọ̀ ni bàbá tàwọn náà. Àmọ́ àwọn ọmọ ìyá wa, àmọ́ àwọn ọmọ bàbá wa. Ẹ̀ ń dúbú wa bí ẹran. Bàbá wa sọ̀rọ̀, tẹ́ fi àwọn ẹranko yín ní àwọn àbúrò yín, tẹ́ fi wọ́n jẹ oko wa. Bàbá sọ̀rọ̀, ẹ gbé AK-47 yọ, ẹ lẹ̀ ẹ́ pa wá. Láyé ìgbà kan tèmi tiẹ̀ wà kékeré, igi tán máa ń mú lọ́wọ́ wọn, tán máa fi ń dẹran báyìí, igi òun náà máa ń fọ́ mọ́ àwọn àgbẹ̀ wa. Ṣé ẹ mọ̀ pé igi ẹ̀rẹ́ ni? Tán bá fọ́ mọ́ yẹn báyìí, èyí ó kú ni. Bá a ṣe gbọ́ngbà kékeré wa nù. Àìmọye ìjà, àìmọye ọ̀rọ̀ tá a ti gbọ́ngbà náà lọ́hùn. Àmọ́ bá yín jà sí, torí pé àlẹ́ tí ó ràn wá lọ́wọ́. Ọlọ́run jàjà wá rí èèyàn kan sí wa. Èèyàn kan pàtàkì pàtàkì, ìyẹn Sunday Igboho, ó wá rán sí wa wípé kó wá gbà wálẹ̀. Ọlọ́run jàjà wá rí èèyàn sí wa. Ó rán áńgẹ́lì sí wa. Ó rán mọ̀kúnnù sí wa. Ó rán Joshua tiwa sí wa. Joshua ni Sunday Igboho jẹ́ o. Ẹ má pe Sunday Igboho ní Mósè o, torí Mósè ò délẹ̀ lérí, ó kàn fojú kan báyìí. Ṣé ẹ rí Joshua, òun ló padà káwọn ọmọ Ísírẹ́lì délẹ̀ lérí. Ìyẹn túmọ̀ sí wípé Sunday Igboho kì í ṣe Mósè rárá. Sunday Igboho Joshua ni, torí pé Joshua ti wà pẹ̀lú Mósè ọjọ́ tipẹ́. Ẹ wá máa wá gbọ́, mo fẹ́ sọ nǹkan kan fún yín.